الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ونبيك محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti oore àjẹ́njẹ́tán rẹ̀ tí ò ní tán láéláé, kọ́lọ́n bá ní ṣe fún aṣáájú ẹ̀dá tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore àsálàt, Ọlọ́run ṣe ní èrèǹjẹ ayé àti tàkìyàmà fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé lóko lájò àti láyè tí Ọlọ́run kádàrá pé kẹ́nì kọ̀ọ̀kan ti máa gbọ́ wa ní orí Sunna TV Yorùbá, Ọlọ́run bàbá ní ṣàlékún dáadáa àti oore ẹnì kọ̀ọ̀kan yín. A ṣàdúrà fún gbogbo àwọn bàbá tí wọ́n ti wọlé lọ, láwọn àfáà wa àgbààgbààgbà tí wọ́n ti wọlé lọ, bàbá Sheikh Adam, bàbá Sheikh Shitu Thani, àwọn bàbá Khalifa, fi kárí gbogbo àwọn olùsílọ́hún yányán tí wọ́n ti wọlé lọ, láwọn mùsùlùmí Allah, láwọn tí wọn ò dá ojú ẹ̀sìn rú. Ọlọ́run ọba dákun bá ní gbàbọ́ wọn, bá ní ṣe àlìjánà ní ààyè wọn. Gbogbo àwọn afáwà tí wọ́n ṣẹ́kù fún wa lónìí, Ọlọ́run ọba dákun bá ní ṣe dáadáa fún wọn, látọ̀rí bàbá wa Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wákìlì wọn Dr. Abdulrahim Shitu Thani àti gbogbo àwọn afáwà yányán nínú ọgbà Markaz àti láàyè kọ̀ọ̀kan tí ẹnì kọ̀ọ̀kan ti ń jíṣẹ́ Ọlọ́run. Gbogbo yín ni a ṣàdúrà fún ọ. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run bá níbẹ̀ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan tí yín náà. Ọlọ́run padà lẹ́yìn yín, Ọlọ́run dá wa dá o. Àánú Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run kó ṣe é fẹ́ ní kọ̀ọ̀kan wa, kó gún ẹ̀mí àlàáfíà ara látàrí ẹ̀sìn, ìlọsíwájú dáadáa nínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ gbogbo àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ń ṣe agbátẹrù iṣẹ́ yìí, Ọlọ́run ṣàbà ní kún wọn lọ́wọ́ ń bẹ̀ o, ọlá Hayyul Qayyum. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa nínú Islam, àkọlé ìdánilẹ́kọ̀ọ́ ti tòní òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú oṣù Rabi'ul Awwal, oṣù tá a mọ̀ ní oṣù tá a bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni oṣù tí a wà ń bẹ̀ yìí. Ṣùgbọ́n tí a bá wá wò ọ̀rọ̀ tí àwọn àfáà ń sọ nípa oṣù yìí àti àwọn nǹkan tó wáyé ń bẹ̀, ó pọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú oṣù yìí ní ìpanupọ̀ àwọn àfáà sí pé a bí inú Rabiul Awwal ní ìpanupọ̀ wọn pé a bí, ṣùgbọ́n ọjọ́ tá a bí ẹnu ọjọ́ lórí rẹ̀, ẹnu ọjọ́ ní orí rẹ̀ lọ́dọ̀ àwọn àfáà. Ọ̀rọ̀ oríṣiríṣi ló wà ń bẹ̀. Àwọn kan níjọ́ kejì ni, àwọn kan níjọ́ kẹrin ni, àwọn kan níjọ́ kẹfà, àwọn tó péjọ́ kẹwàá, àwọn tó péjọ́ kejìlá, títí lọ bẹ́ẹ̀. So àwọn àfáà ti sọ ọ̀rọ̀ tó jẹma. Nínú àwọn iṣẹ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá jẹ́ fáyé àti àwọn iṣẹ́ tí a fi rán tó sì jẹ́ iṣẹ́ yìí, ọ̀kan gbòógì ń bẹ ní ìdánilẹ́kọ̀ọ́ tòní mú wá o. Ẹ tẹ̀lé wa ká lọ sínú hajj tí Ànábì wa ṣe gbẹ̀yìn. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ọ̀hútúbà tí Ànábì ṣe ní hajj tó lọ? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú kútúbà náà? Kí làwọn ẹ̀kọ́ tá a lè mú jáde nínú kútúbà yìí?
Àwọn àǹfààní oní ń bẹ ń bẹ, àwọn àkíyèsí oní ń bẹ ń bẹ. Gbogbo ẹni tí ó bá gbọ́ àsọ́ọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àfi kó lọ rè gbọ́ ohun tí ànábì sọ nínú khutuba hajjatil wada. Nítorí wípé lẹ́yìn iṣẹ́ hajj yìí, ìpanupọ̀ àwọn àáfàá jẹ́ ó yé wa wípé o ànábì ò lò ju oṣù 3 lọ mọ́ láyé tó fi jáde kó láyé sallallahu alayhi wa sallam. A jẹ́ sí pé gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ síbẹ̀ o, àsọ́ọ́lẹ̀ ni o, bí òwe bí òwe bí òwe ló sì fi pa ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ó yé àwọn tí wọ́n yé, wọ́n gbọ́, wọ́n tẹ̀lé. Ó yé àwọn kan, wọ́n gbọ́ ṣùgbọ́n wọn ò tẹ̀lé. Àwọn tó gbọ́ tí ò tẹ̀lé, wọ́n ti ń kẹsàn rẹ̀, wọ́n ti ń jèrè rẹ̀. Gbogbo ìwọ náà tó wá ń gbọ́ wa lónìí, àsọ́ọ́lẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní hajjatul wada, nígbà tó lọ sí hajj gbẹ̀yìn, tó sì jẹ́ sí pé oṣù 3 lẹ́yìn ẹ̀ ní ànábì ṣe tó fi jáde kó láyé. Ìrìn àjò yìí láti Madina wá lọ sí Mẹ́kà ni tí ànábì ti lọ ṣiṣẹ́ hajj. Kí wá ní àwọn nǹkan tí ànábì sọ ibẹ̀ yẹn gan-an níbi tá ń lọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa nínú kútúbà yìí wípé ẹ̀sìn Islam òun náà ni tawhid o. At-tawhid, al-imanu, al-ifradu, ifradullahi ta'ala bil-ibada. Ká lọ máa mọ̀ dájú, gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí kó máa mọ̀ dájú wípé ìpìlẹ̀ tó ń gbẹ́dọ̀ dìmú, ìpìlẹ̀ àkídà ni o, ìpìlẹ̀ ìgbọ́lọ́wọ́n ọba gbọ́ ni o. Gbogbo ẹni tó bá sì ti di ìpìlẹ̀ yìí mú kò gbẹ́dọ̀ yànà míì, nítorí pé wa anna hadha sirati mustaqima, ìlànà tí mo gbé kalẹ̀ fún yín rèé o, ìlànà tó sín ni. Tá a bá sì ti fi èèyàn sójú ìlànà tó sín lọ́nà tó straight, kò gbọ́dọ̀ tún yẹ̀ yẹ́gẹ́yẹ́gẹ́. Tó bá lọ yẹ̀ yẹ́gẹ́yẹ́gẹ́, yóò ṣìnà. Ẹni a bá sọ fún yín pé gbabí máa lọ, ó gúnlẹ̀ síbi tá a sọ fún ọ. Ṣe mọ̀ pé tó bá gba ọ̀nà yẹn tó ń lọ yà síbòmíì, ọ̀nà tá a júwe fún ó ti ṣe kí ni o, ó ti ṣìnà ni. Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run ò ní já ṣìnà èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa. Kí ni tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nínú hajjatil wada yìí, hajj tó ṣe gbẹ̀yìn tó fi dígbére, tá a fi pè ní wàdà? Ìyẹn ni pé ó fi dágbére. Hajj ẹyọkan náà lẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, hajj ẹyọkan náà ló ṣe gẹ́gẹ́ bó ṣe fẹsẹ̀ múlẹ̀ nínú tírà. Hajj kan ṣo náà ló ṣe. Àwọn ọ̀rọ̀ tó wá sọ ní hajj ni ọ̀rọ̀ ní wúwo, ọ̀rọ̀ ní tóbi tayọ kí mùsùlùmí má lọ rèé kà á. Ìyẹn ni àwa dúpẹ́ fún program Sunna TV tó wá gbé wáyé pé ẹjá padà sí orí ọ̀rọ̀ yìí ká lọ tún yẹ̀ wò. Ọ̀rọ̀ téèyàn bá sọ ńlẹ̀, téèyàn jáde láyé lẹ́yìn oṣù 3 rẹ̀, a jẹ́ sí pé nínú àsọ̀lẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa nínú hajjatil wada yìí wípé o inna dima'akum wa amwalakum haramun alaykum ka hurimati yawmikum hadha fi shahrikum hadha fi baladikum hadha. Gbogbo ẹ̀yin sọ̀hábà tẹ́ ẹ dúró níwájú mi o, lẹ́yìn ìgbà tó ti sọ fún wọn ṣáájú tẹ́lẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ ohun tí mo sọ yìí, liyuballigha al-hadir al-ghaib, ẹni tó wá sí hajj tí ń bẹ ní dúró tí ń wo èmi ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bọ́ bá ti kó níbí, ẹni tí ó wá kọ́ máa lọ rèé jíṣẹ́ fún wípé mo sọ báyìí, mo tún sọ báyìí, mo tún sọ báyìí, kí ọ̀rọ̀ mi tí mò ń sọ lónìí kó lè kán, kó lè dé ìgun ayé, fi shark wa fi garb. So ọ̀rọ̀ yẹn tí ànábì wa sọ nínú ẹ̀rẹ́ o, ànábì kí gbogbo wa nílọ̀, ó kí àfáà nílọ̀, ó kí ọmọ akéwú nílọ̀ nínú kútùbà rẹ̀. Inna dima'akum wa amwalakum haramun alaykum. A ẹ̀jẹ̀ yín, owó yín, Tó jẹ́ tẹnìkan, èèwọ̀ ni fún wọn kejì o, àfi tí wọ́n bá fún wọn bẹ́ẹ̀. Má pa ọmọlàkejì rẹ, èèwọ̀ ni, àfi tó bá tọ̀nà tí ṣẹ̀ríà bá wí. Má jẹ owó rẹ̀ gbọ̀nà tí ọ̀dà, àfi tí ṣẹ̀ríà bá là kalẹ̀. Bá a ti ṣe ṣe lé Ọlọ́run ọba léèwọ̀, tá a ṣe oṣù tẹ́ ń ṣe hajj léèwọ̀, tá a ṣe àyè tẹ́ ẹ wà tá a ṣe léèwọ̀, èèwọ̀ náà la ṣe ẹ̀jẹ̀ yín àtowó yín léra yín lórí o. Ìyẹn ni pé ẹ má gba owó ara yín àyàfi kó jẹ́ pẹ̀lú ọ̀nà ẹ̀tọ́. Ẹ sì gbẹ́dọ̀ para yín àfẹ̀yí tó bá fẹsẹ̀ múlẹ̀ nínú ṣẹ̀ríà wípé kẹ́ ẹ pa. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò tí dúró. Ala kullu shay'in min amri al-jahiliya tahta qadami mawdu' wa dima'u al-jahiliya mawdu'a wa inna awwala damin ada'u min dima'ina dam ibn Rabi'a ibn al-Harith kana mustardi'an fi Bani Sa'd faqatalathu Huzayl. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ń fi ọ̀rọ̀ yìí fi yé wa wípé gbogbo ohun tẹ́ ẹ ti fi ìgbà ìmà, ìgbà ojú dúdú, ìgbà inú òkùnkùn, ìgbà tí Islam ò tí ì dé, gbogbo ohun tẹ́ ẹ fi inú òkùnkùn yẹn fi ṣe o, dídé òun Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ti tẹ gbogbo ẹ̀rí àti káàkó ńlẹ̀ àti dá a dúró, kò gbọ́dọ̀ ṣẹ́kù mọ́. Ìpara ẹni ó dúró, ìjẹ́ rìbá èlé èyí tí Ànábì tún sọ, wà rìbá al-jahiliyyati mawdu'. Bẹ́ẹ̀ náà ni wà awwalu rìbá ada'u ribana rìbá Abbas ibn Abdul Muttalib fa innahu mawdu'un kullu. Gbogbo eléyìí, ẹ má da ẹ̀jẹ̀ ara yín lẹ́ o gba ọ̀nà tí ọ̀tọ̀ o, ẹ má jẹ owó ara yín o gba ọ̀nà tí ọ̀tọ̀ o. Gbogbo ohun tó jẹ́ tẹ́ ẹ ti ń ṣe nínú ojú dúdú, nínú òkùnkùn nígbà tí Islam ò ti dé, níbi ká para ẹni gbọ̀nà tí ọ̀tọ̀, níbi ká gba owó èlé, ká jàǹfààní lára ẹni gbẹbi tọ́lọ́wọ̀n fọwọ́ sí, òun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ti ká gbogbo ẹ̀ kó ńlẹ̀ o. Dídé òun, ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà ni o. Tọ́wọ́ wá rí bẹ́ẹ̀, fattaqullaha fin nisa. Nígbà tí Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó jáde kó nípele ní, ó fi kún wípé ittaqullaha fin nisa, ọwọ́ dọwọ́ yín o pẹ̀lú àwọn ìyàwó yín, ẹ bójútó àwọn ìyàwó dáadáa, àwọn obìnrin láwọn ọmọ yín obìnrin, ẹ bójútó wọn dáadáa. Gbogbo ìran obìnrin tí ń bẹ lórí ọwọ́ yín, ẹ páyà Ọlọ́run lára wọn. Fa innakum akhadhtumuhunna bi amanillah, akhadhtumuhunna bi amanillah. Nítorí pé gbogbo àwọn obìnrin yìí lórí àmánà lẹ́gbà wọ́n sí o. Wastahlaltum furujahunna bi kalimatillah. Tí wọ́n bá di halali yín, tí wọ́n bá di ẹ̀tọ́ yín, tẹ́ ń wọlé sí wọn lára, tẹ́ ń jáde bẹ́ẹ̀ ti fẹ́ bó ti wù yín, ẹ mọ̀ wípé o àṣẹ àwa Ọlọ́run la fi ṣáájú bẹ́ẹ̀ tẹ́ ẹ sì ti fún lẹ́tọ̀ọ́ rẹ̀. Tí gbogbo eléyìí bá wá ń wáyé láàrin yín o, àjẹsí pé ẹ páyà Ọlọ́run láàrin lórí wọn o. Walakum alayhinna alla yu'ti'anna furashakum ahadan takrahunahu fa in fa'alna dhalika fadribuhunna darban ghayra mubarrih. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò tí dúró, ó tún wá fi kún fún wa yìí pé walakum alayhinna, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ baálé, ó tún wá àṣẹ ń bẹ lọ́wọ́ tiyín náà tó jẹ́ sí pé àwọn ìyàwó yín ò sì gbẹ́dọ̀ dánwò. Alla yu'ti anna furushakum ahadan takrahuna. Ẹni tẹ́ ẹ fẹ́, ìyẹn ni pé baálé ilé, ìyẹn tí baálé ilé kan ìbá jẹ, ìyàwó ilé ò gbọ́dọ̀ ṣe é. Ẹni tí ọkọ àbáláṣẹ ilé Tí ó bá fọwọ́ sí, ẹ gbọ́dọ̀ gbàlejò rẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ yín, sétí ẹ̀sẹ̀ yín, ká tó wá sọ pé yóò tún wá lọ wọnú ìyàrá yín, yóò tún wá jókòó, yóò tún wá dùbúlẹ̀. So ìwọ náà ló sì mọrú ran ìyàwó tó jẹ́ báyìí fún ọkọ rẹ̀, tó já sí pé ìwọ nìkan ló mọrú àwọn ẹ̀dá lọ́kùnrin tó ń gbàlejò wọn sínú ilé ọkọ rẹ̀, sórí bẹ́ẹ̀dì ọkọ rẹ̀. Èèwọ̀ ni o. Òun lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló ń pè wá sí àkíyèsí rẹ̀ nínú ọ̀rọ̀ tí ànábì sọ kẹ́yìn ní hajjatul wada. Ká máa tẹ́tí gbọ́ wa, ká máa lọ. Fa'in fa'alna dhalika, ìyàwó tá a bá wá rí, àbóbìnrin tá a bá rí tó bá wá ṣerú ẹ̀, fadribuhunna, ẹ fà á létí o, ẹ fà á létí, ẹ fà á létí, darban gayra mubarrih, ẹ lù ú, àmọ́ lúlù yìí lúlù tí ò gbọdọ̀ dápa sí lára. Tá a bá lù tá a bá ní dápa sí lára, sàmì pé jẹ́ ọmọ yìí pé n tóun ṣe ọ̀dà ní n tó ṣe tó fi fa etí rẹ̀. Àwa ikó ọrẹ jáde, àìkó bílálà jáde, àìbẹ́ gbá létí lùlùkulù rárá o. Darban gayra mubarrih, lúlù tí ò ní dápa sí lára, òun ni ànábì yọ̀ǹda fún wa nínú Islam. Gbogbo ìwọ tó ń lu ìyàwó rẹ ní àlùpà, tó ń lu ìyàwó rẹ bí ẹni sọdún eégún, tó ń yọ ẹgba bí ẹni sọdún orò àbọ̀dún Ṣàngó tí wọ́n ti ń lura wọn lùkulù, gbogbo ìwọ bá lé tó bá ń ṣe bẹ́ẹ̀, èyí tó dáa ni pé kó jáwọ́ ń bẹ̀ o. Àsọ́ọ́lẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun là ń kà fúnra wa yìí. Ọlọ́run já lè gbọ́ o, Ọlọ́run já lè gbà o. Walahunna alaykum, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ baálé o, ó tún bẹ lọ́rùn tiyín náà, rizikuhunna, jíjẹ múmu ìyàwó àti àwọn ọmọ, ọrùn rẹ baálé ní ń bẹ o. Ìwọ ló ṣiṣẹ́ kan yìí, bó ló ṣe wá tọ́jú ìyàwó rẹ, bó ló ṣe tọ́jú àwọn ọmọ? Owó iléèwé ìyàwó ló filẹ̀ fún, fúnití ìyàwó ló filẹ̀ fún, kàyé ìyàwó ló filẹ̀ fún. Bí wọ́n gbowó náà wá, ó darí ẹ̀ sọ́dọ̀ ìyàwó. Bí wọ́n gbowó omi wá, ó darí ẹ̀ sọ́dọ̀ ìyàwó. Kí wàá lójúṣe tìyẹ gan-an? Àsọlẹ̀ ànábì làwọn yìí o. Wa kiswatuhunna bil ma'ruf, ẹ dáṣọ fún wọn, ẹ wọṣọ fún wọn léyìí tí ó bá àwùjọ tẹ́ ẹ bá wà, léyìí tí ó bá mu. So bọ́ ọ bá fẹ́ raṣọ fún, raṣọ tí ó ṣe déédéé aṣọ táwọn tí ń bẹ ní àwùjọ rẹ̀, àdúgbò rẹ̀, ìlú rẹ̀ tí wọ́n ń lò, ìlú rẹ̀ ní kí wọ́n náà rà fún, léyìí tí òfin ní pa ọ́ lára. Bọ́ ọ bá lágbára aṣọ alápò márùn, ó yẹ kóun náà ó sì mọ̀ wípé aṣọ alápò márùn lọ lágbára rẹ̀. Ọ gbọ́dọ̀ wá lọ ra aṣọ ọlọ́gọ́rùn kan nígbà tágbára rẹ̀ ò sí. Bil ma'ruf. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ lọ nínú kútúbà yìí tó pọ̀, kó tún wá darí síbi wípé o, wa qad taraktu fikum ma lan tadillu ba'dahu in intasamtum bihi kitabullah. Bákan náà, mo fẹ́ kó láàrin yín o, bí táwọn sọ̀hábà ti ń rá mi pé ànábì ń digbére rè. Wa qad taraktu fikum, mo ti filẹ̀ sáàrin yín, mo ti yọ̀ǹda ẹ̀ kó máa wà pẹ̀lú yín. Ma lan tadillu ba'dahu in i'tasamtum bihi. Èyí tó jásí pé níbẹ̀ bá ti dì í mú báyìí, ẹ̀ ní sọnù láíláíláí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Àṣé nǹkan kan bẹ tá a bá dì ma, tá a dì mú dáadáa, àṣà ní sọnù, àṣẹ dá ò ní sọnù. Ànábì kí ni nǹkan náà gan? Ànábì fèsì rẹ̀, ànábì ní kitabullah, alukur'an, ọ̀rọ̀ Ọlọ́run. Ìjà lọ di alukur'an mú. Ànábì ní bẹ́ẹ̀ bá ti di alukur'an mú tí ń bẹ lọ́wọ́ yín, lẹ́ǹkà láàárọ̀, lẹ́ǹkà lọ́sàn-án, lẹ́ǹkà lálẹ́, ẹ̀ ń wá ìwòsàn bẹ́ẹ̀, ẹ̀ ń wá gbígbàdúrà ń bẹ, ẹ̀ ń wá ìtẹ̀síwájú ń bẹ, gbogbo ohun tẹ́ ń wá ń bẹ ń bẹ. Bó bá yẹ pé ibẹ̀ náà lẹ bá fọkàn rẹ̀ sí, lẹ bá dì í mú o, ẹ lè sọnù láí láí láí. Bàbá tí ń gbọ́ mi tó wò wípé ó ti sọnù, Al-Qur'ani ni ò sí lọ́wọ́ rẹ̀. Ìwọ ìyá tí ń gbọ́ mi tó wò wípé àbó ti sọnù báyìí, Al-Qur'ani ni ò sí lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń gbọ́ mi, tẹ́yin náà ń wọra yín wípé ah, ṣé mi ò ti sọnù nínú ayé yìí? Al-Qur'ani ni ò sí lọ́wọ́ rẹ̀. Ìwọ àfáà tí wọn náà ń wọra rẹ̀ wípé Bóò ní sẹ̀mí ṣe wá rí tó báyìí? Àà bó la Alukur'ani wà? Alukur'ani bẹ lọ́wọ́ rẹ̀, padà sínú Alukur'ani, padà sínú Alukur'ani, padà sínú Alukur'ani. Ànábì ní bẹ́ẹ̀ bá ti dìmú o, ẹ̀ ní sọnù láéláé o. Wa antum tas'aluna anni fama antum qailun. Lónìí ẹ̀ ń rí èmi ànábì, ẹ̀ ń béèrè lọ́wọ́ mi, ẹ̀ ń bi mí, àwọn èèyàn ó sì padà bí yín o. Ànábì tó wá jíṣẹ́, ànábì dà? Ànábì ti lọ. Súnà rẹ̀ òun ló ṣẹ́kù, alukuraani rẹ̀ òun ló ṣẹ́kù. Ńgbà tá a bá lè súnmọ́ ànábì má láti béèrè béèrè, gbogbo ìbéèrè àti ìmọ̀nà yìí ó ti ń bẹnu alukuraani àti súnà rẹ̀, àfi ká lọ tẹ̀lé ẹ̀. Ànábì wa ń béèrè lọ́wọ́ àwọn sàhábà bákan náà wípé táwọn èèyàn bá wá bí yín lórí tí mò ń sọ yìí, tí mò ń sọ yìí, tí mò ń sọ yìí, kí lè sì tẹ́lẹ̀ fún wọn o? Àwọn sàhábà dáhùn wípé o, àwọn ọmọ fún wọn lésì wípé o, annahu qad ballaga wa adda wa nasaha. Àwọn ọmọ jẹ́rìí wípé àwọn ti rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì jíṣẹ́, ó sì pé àlùkáwà ní, ó pé àwọn sákìyèsí gba ọ̀nà tó pọ̀. Nígbà táwọn sàhábà sọ bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá sọ wípé Allahumma shahad, ọ̀nà ìka rẹ̀, ọ̀nà ìka rẹ̀ ila sama, gbèsè lọ sí sama. Allahumma shahad, Allahumma shahad, Allahumma shahad. Ìrẹ́ ọlọ́wọ́n ọba o, jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Ẹlẹ́kùn, tánàbí bá sọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀, tó ń bi àwọn sàhábà tí wọ́n ń sọ pé bẹ́ẹ̀ ni, tánàbí wa ń fi Ọlọ́run fi ṣe olùjẹ́rìí. Ẹni tó bá wá rojọ́ láyé tó fi Ọlọ́run ṣe olùjẹ́rìí, ẹ dákun yín jàmá, tí ọ̀rọ̀ yẹn bá dojú, ta lẹni tó tún lè yanjú ẹ̀? Ṣé bá Ọlọ́run ló fẹ́ yanjú ẹ̀? Ọlọ́run ló wá jẹ́rìí, Ọlọ́run lànàbí pè lólùjẹ́rìí pé Allahumma fashhad, ìyẹn ni pé ya Allah ishhad, ìrẹ́ Ọlọ́run wá jẹ́rìí sí iṣẹ́ yìí. Ǹjẹ́ mo jẹ́ àbí ǹjẹ́ wọ́n gbọ́ àbí wọn ò gbọ́? Iṣẹ́ náà ni gbogbo wa gbọ́ yìí, iṣẹ́ náà ni wọ́n jẹ́ fún wa yìí. Báwo la ti wá ń ṣe? Báwo la ti ń tẹ̀lé rẹ̀? Báwo la ti ń lò ó? Ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ká wá wo ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ kalẹ̀. A rí i pé nínú ọ̀rọ̀ yìí, qad bayyana fiha Rasulullah sallallahu alayhi wa sallam usuluddin wa mabadi al-aqida. Nínú ọ̀rọ̀ yìí, Ànábì jẹ́ ó yé wa wípé ìpìlẹ̀ ẹ̀sìn àti ń tá a gbọ́dọ̀ dìmú, ó ṣàlàyé rẹ̀ ń bẹ̀. So nínú abala tí ń bọ̀ wá, a máa tẹ̀síwájú nínú ìfọ́síwẹ́wẹ́ kútúbà yìí ní ẹyọ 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 ẹyọ. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Walaqad sabaqat kalimatuna li'ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Níbi tá a dé àti ibi tá a sùn sí lẹ́ẹ̀kan ni wípé àsọ́ọ́lẹ̀ ànábì, kútúbà tí ànábì ṣe ní hajjatil wada, a ti kà apá kan nínú ẹ̀ fúnra wa. Apá tá a kà yìí, kí làwọn nǹkan tó kó dání? Àwọn nǹkan tó kó dání ni wípé bayyana fiha Rasulullah sallallahu alayhi wa sallam usul din. Ànábì ṣàlàyé ibo lẹ̀sìn ti dúró, orí kí lẹ̀sìn dúró sí, wa mabadi al-aqida, kí ni tó jẹ máa ìnígbàgbọ́ mùsùlùmí àdìọ́kàn rẹ̀, ó jáde nínú kútùbà yìí. Lẹ́yìn náà, ànábì wá sọ àsọ́ọ́lẹ̀ fún àwọn sọ̀hábà rẹ̀.
Lásọ̀ọ́lẹ̀ ẹni tí fi ń dígbére fún wọn. Àsọ̀ọ́lẹ̀ tá ànábì wá sọ fáwọn sọ̀hábà láti fi dígbére fún wọn yìí, kò wá dojú ọ̀rọ̀ yìí kọ àwọn sọ̀hábà nìkan, ó sọ tiwọn fún wọn. Walam yaktasir khutbatil wada' ala wasaya lil umma al-islamiyya fi kulli usur fahasib, bal kanat risalatu rahma lil bashariyya amma. Iṣẹ́ yìí kanat risalata rahma lil bashariyya amma. Nígbà tí ànábì júwe tó sọ tó fẹ́ sọ nínú kútúbà yìí, ó dojú ọ̀rọ̀ kọ àwọn sọ̀hábà tí wọ́n ń bẹ níwájú rẹ̀, ó sì dojú ọ̀rọ̀ kọ àwùjọ Ìsìláàmù, àwùjọ mùsùlùmí ní gbogbo ìpele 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 tí ó máa wá, tí ó máa wá. Àwọn tá a bá tún wá wò, àwa rí wípé ọ̀rọ̀ tí ànábì sọ yìí, lẹ́tà kan ní ń bẹ nínú ọ̀rọ̀ yìí tó jẹ́ ìkẹ́ fún gbogbo ẹ̀dá tí ń bẹ láyé. Tó jẹ́ sí pé kútúbà ànábì ní hajjatil wàdán rẹ̀ kò dojúkọ mùsùlùmí nìkan, àti mùsùlùmí àtẹni ṣe mùsùlùmí ló gbọ́dọ̀ mú tiẹ̀ ń bẹ̀. Nígbà tí bá ń sọ̀rọ̀ wípé ẹ má para yín, ẹ má jẹ́wọ́ yín gbọ́nà tí ọ̀dà, ẹ má ta rìbá, ẹ má ta tẹ́tẹ́, ẹ má fìyà jẹ àwọn obìnrin yín, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn káwọn náà fún yín lẹ́tọ̀ọ́ yín. Gbogbo àwọn eléyìí, àwọn nǹkan tí ìṣẹ̀mí ayé ó fi rọrùn, tí ó fi ṣe é gbé, tí ó fi dáa fún gbogbo wa. Tá a bá wò, á rí wípé idh kana awwalu mabda'in akkada alayhi Rasulullah sallallahu alayhi wa sallam fi khutbatil wada' hurmati safki dima bi ghairi haqq. Àkọ́kọ́ ìntànàbí gbẹ́nulé nínú iṣẹ́ nínú hajjatil wada rẹ̀, òun náà ní ìlọ́ṣe ẹ̀jẹ̀ ara ẹni léèwọ̀. Ẹ sì wá wo bí táwọn ẹ̀dá Ádámà, àwọn bàní Ádámà, ẹ wo bí tí wọ́n para wọn dé láyé lónìí. Ẹ wo bí tí wọ́n para wọn dé láyé lónìí. Ogun ọ̀tán bìkan, ogun ọ̀tán láyé, ọ̀kan ò parí ká tó wọnú míì. Ẹ̀mí wa ń sùn lọ, òkú ń sùn lọ lójoojúmọ́. Ọmọdé ò lóǹkà, àgbàlagbà ò lóǹkà, ọkùnrin ò lóǹkà, obìnrin ò lóǹkà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Gbogbo àwọn tí wọ́n wá ń pa yìí bighairi haqqin, kìí ṣọ̀nà ẹ̀tọ́ o, kìí ṣe ọ̀nà ẹ̀tọ́ o. Òun lọ̀rọ̀ àkọ́kọ́ tá ànábì kan mẹ́nulé nínú hajjatul wada. Ẹ wá wo pàtàkì rẹ̀ lásìkò tá a wà yìí. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti pa, tí wọ́n ti pa, tí wọ́n ti pa, tí wọ́n ti pa. Ǹjẹ́ tá a bá tẹ̀lé kútúbà yìí tá ànábì ti sọ̀kalẹ̀ látijọ́ náà lọ́hùn-ún, àwùjọ wa yóò lè dá o. Ẹ jẹ́ á gbìyànjú ká lè tẹ̀lé rẹ̀. Wa dhalika indama iftataha biqawlihi inna dima'akum wa amwalakum haramun alaykum ka hurmati yawmikum hadha fi shahrikum hadha fi baladikum hadha. Ọ̀rọ̀ àkọ́kọ́ tá ànábì kọ́ gbẹ́nulé, òun náà ni ọ̀rọ̀ ìṣe ẹ̀jẹ̀ ra ẹni léèwọ̀ fúnra ni. Kí ló dé tẹ́ wá ń sàsíra yín? Kí ló dé tẹ́ ń sàsíra yín? Kí ló dé tẹ́ ń yọ̀bọ̀n síra yín lérí? Kí ló dé tẹ́ ń lébú ara yín? Kí ló dé tẹ́ ń ronú bọ́mọlàkejì ó ṣe kú? Kí ló dé tẹ́ ń sáré bẹ́ẹ̀ ṣe pa á? Gbọ̀nà tí ọ̀tọ̀ ànábì ṣe léèwọ̀ o. Nínú àwọn ọ̀rọ̀ tá ànábì ṣe léèwọ̀ kó tó jáde láyé ni o. Bákan náà, walatalama hatha Rasulullah sallallahu alayhi wa sallam ashabahu radiyallahu anhum ala hadha al-mabda, wa innama arada an yu'akkida alayhi fi hadha al-mawqif al-azim amama al-jumu'a al-hadira. Tipẹ́tipẹ́ lànàbì ti ń sọ ọ̀rọ̀ yẹn sẹ́yìn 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 nínú Kùránì láwọn àyà tí olóǹkà, nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ láwọn àdìsí tí olóǹkà, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn tún wá padà wá nínú hajjatil wada, nínú kútúbà rẹ̀ gẹ́gẹ́ bí àsọ́ọ́lẹ̀ àtọ̀rọ̀ ọ̀gbẹ̀yìn àtọ̀rọ̀ tá a fi dígbére.
Bẹ́ẹ̀ bá tẹ̀ rántí gbogbo èyí tó ti sọ wá lọ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, ẹ máa rántí èyí tó fi ń dígbére fún yín. Ó wá sọ eléyẹn níwájú ọ̀pọ̀ èrò tó dúró láràfá níbi tí ànábì ti ṣe kútúbà yìí, táwọn èèyàn pọ̀ gan-an tí wọn ò lóǹkà. Nígbà tó yanjú eléyẹn tán, ẹ̀jẹ̀ yín èèwọ̀ ni o, owó yín èèwọ̀ ni o, ẹ má gbà gbọ̀nà ẹ̀tọ́, ẹ sì má da ẹ̀jẹ̀ ara yín lẹ́gbọ̀nà tí ọ̀tọ̀. ثم انتقل عليه الصلاة والسلام إلى مبدأ عظيم آخر، وهو انتهاء عصر الجاهلية بلا رجعة وبداية عصر الإسلام، وبطلان عادات ومعاملات الجاهلية جميعها كالربا وغيرها. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá fi kún ọ̀rọ̀ yìí bákan náà wí lẹ́yìn ìgbà tó yanjú ọ̀rọ̀ pé ẹ má da ẹ̀jẹ̀ ara yín lẹ̀, ó fi kún lẹ́sẹ̀kẹsẹ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ ti ṣe nínú ìgbà jàhílíyà, nínú ìgbà òkùnkùn, nínú ìgbà tí Islam ò tí ì jókòó dáadáa, ìpara ẹni tó wáyé, ìtajà rìbá fúnra ẹni, ìgbowó èlé, gbogbo eléyìí tó wáyé o, a ti tẹ̀rí báyìí láti hajjatil wada yìí, a tẹ̀rí o, kò gbọ́dọ̀ gbórí mọ́. A gbọ́dọ̀ gbọ́ pé mùsùlùmí kan ó tún lo ìṣẹ̀mí jahiliya, ó tún lo ìṣẹ̀mí ojú dúdú. A sì gbọ́dọ̀ gbọ́ pé mùsùlùmí kan ó tún jòkó nínú ìmọ̀ gba rìbá àti ìmọ̀ ta tẹ́tẹ́ àti ìmọ̀ ṣe gbogbo ohun táwọn Ọlọ́run tá a ṣe léwọ̀. Ọwọ́ dá ìwọ tó ń gbọ́ wá sí wa, ṣé wọ́n ti kó ní jahiliya? Tó ti kó ń bẹ̀ tán yányán? Àbó kù nínú àwọn tó ń dáfá? Àbó kù nínú àwọn àfáà tó ń da obì? Àbó kù nínú àwọn tó ń tẹ́yẹpẹ̀, tó ń lá ètù, tó ń gbé àdó káàkiri? Ọjọ́ wo ló ṣe gbogbo eléyìí dá? Ikú mọ̀ ń bọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ yìí, ó sì ti fàyè lẹ̀. Ọ̀rọ̀ tó sọ òun la tún tìrìtì, ọ̀rọ̀ tó sọ òun la tún yanjú yìí. Owó rìbá òun lọ́lọ́mọ gbà, èyí tẹ́ gbà ní pàdùmí náà yanjú, èyí tẹ́ gbà ní sẹ́líkàmù náà yanjú, gbogbo gbogbo ẹ̀ káàkiri káàkiri káàkiri. Nígbà tó bá jásí pé ìyìn tọ́lọ́wọ́n bá ti ṣépèlé lọ́ba jòkó tì lọ́ ń lọ gbà ní gbogbo gbà, kó lè gbé ọ́, kó lè gbé ọ́. Ta lọ gbọ́pọ̀ gbà tó ṣoríire? Ìbẹ̀rẹ̀ ni wọ́n mọ̀ sọ wípé à òun la fi ń yọ́wọ́ po, la fi ń yọ́wọ́ po. Bẹ́ẹ̀ bá fi yọ́wọ́ po tí ọba máa ṣe, ẹ fi yẹ́sẹ̀ náà po. Bẹ́ẹ̀ bá sì fi yẹ́sẹ̀ po, ó ti bàjẹ́ nù. Nídìí eléyìí, gbogbo àwa mùsùlùmí, àwọn ọ̀rọ̀ tí ànábì sọ nínú kútúbà rẹ̀ àti ka kútúbà náà lẹ́ẹ̀kan, àwọn ọ̀rọ̀ yẹn la tún wá mú wá lẹ́yọ kọ̀ọ̀kan, là ń yan là ń yan bọ̀ yìí, kọ́lọ̀ kó kún wa lọ́wọ́ ń bẹ̀ o. Kútúbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní hajjatul wada kò dojú ẹ̀kọ́ àwọn mùsùlùmí nìkan. Mùsùlùmí ọmọ mú tiẹ̀ ń bẹ̀, ẹni tí ì ṣe mùsùlùmí náà ọmọ mú tiẹ̀ ń bẹ̀ yìí, nítorí pé ọ̀rọ̀ tó ń dojúkọ gbogbo ayé ni, gbogbo ayé ló ń dojúkọ. Eléyìí kútúbà yìí ó yẹ ká lọ translate ẹ̀, ká lọ ṣe tarjama ẹ̀ sí Faransiya, sí Ingilisiya, ká pín in fáwọn tó ń tako Islam, fáwọn tó ń tako ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kí wọ́n fi lè rí wípé anabi tá à ń ròyìn rẹ̀, tá à ń sọ̀rọ̀ rẹ̀, abiyamọ abọ̀jágbá ọ̀rọ̀ gbọ́rọ̀ ni. Anabi tá à ń sọ̀rọ̀ rẹ̀, anabi tá à ń dárúkọ rẹ̀, ẹni tọ́lọ́run ọba rán wá sáyé láti wá fi ọ̀nà fi mọ gbogbo ayé ni, láti wá jẹ́ olùdúnni nínú lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló jẹ́. Lẹ́yìn wá gbà náà, ìgbà tí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá ṣàlàyé ipa jahiliya, wa huwa intihai asr jahiliya bila raj'a wa bidayat asr Islam, ló jẹ́ ó yé wa wípé o ọ̀rọ̀ jahiliya, ìgbanú òkùnkùn, ó ti dúró yányá, ìmọ́lẹ̀ Islam lọ́kàn báyìí, ìmọ́lẹ̀ Islam lọ́kàn báyìí. Gbogbo ẹni bá sì ti kó nínú ìṣẹ́bọ, ìṣe gbogbo ohun tó jẹ mọ́ gbá òkùnkùn, tó bá ti wọnú Islam, l'Al-Qur'an fi sọ wípé ya ayyuhal ladhina amanu udkhulu fi silmi káfà káfà, ìtanyányá, tapátẹsẹ̀ torí tọrùn ní kẹ́ fi wọnú Islam, àti ẹ̀yin àti gbogbo àwọn ọmọ. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ohun tá a ṣe ní jàhìlíyà, àwọn ìwà, àwọn ìṣesí, àwọn ìbánilò kankan tí ń bẹ ní jàhìlíyà tí ò dáa, gbogbo ẹ̀ yányá àti tẹ̀rí o. Gbogbo rìbá, wàsáà wàgáyìrìhà, gbogbo àwọn eléyìí àti tẹ̀rí. Kẹ́nìkan má tún ṣe má, kẹ́nìkan má tún gbà má. Ẹ wá wá àwùjọ tá ń lò lọ lónìí nísìn, Àwọn yẹn ti tún padà sí jàhílíyà yányá yányá, láwọn àfa, láwọn ọmọ kéwú, láwọn jama tí ò ṣe máa kà, tí ò ṣe máa sọ. Wọ́n ti kó ní Islam tán yányá. Èyí tó burú ń bẹ jù gan lásìkò yìí lèyí tó yẹ sí pé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń pè ní tọ́nà. Wọ́n tún ní tọ́nà mọ́lé ní, wọ́n ní tọ́nà mọ́lé nù. Allahu Akbar. Ọlọ́run bá ní sàmànà gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ń lọ síbẹ̀. Gbogbo ìwọ mùsùlùmí tó tún lọ gbàgbára tọ́ràn fi kún kínní ẹ̀ tí wọ́n ń tàn yín wípé Ìsìláàmù náà ni. Ta ló sọ fún ọ pé Ìsìláàmù níbẹ̀? Tí wọ́n ń wọ aṣọ funfun, tí wọ́n ń kó tẹ̀síbà káàkiri, ṣé wọ́n lè pèrún ni? Ṣé wọ́n lè gbé kánà? Wọ́n mọ fatia ni, wọ́n mọ kéwùrù kún, wọ́n mọ ti sùjúdù. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin mùsùlùmí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ rántí pé a pàdé níwájú Ọlọ́run, a pàdé níwájú Ọlọ́run, a pàdé níwájú Ọlọ́run. Ẹ jẹ́ á padà sẹ́yìn, ẹ jẹ́ á padà sẹ́yìn. Gbogbo ẹ̀ náà nítorí ayé náà ni, nítorí ayé náà ni. Bọ́ọ̀bá wa kọ́ ayé jọ, tó pàdánù ọ̀run ńkọ́? Tó bá lówó láyé, tó bá wá fẹ́ lọ jìyà níwájú Ọlọ́run ọba ńkọ́? Èwo ló wá yẹ ká sáré ńbẹ̀? Èwo ló yẹ ká sáré sí ńbẹ̀? Gbogbo ohun tó jẹ mọ́ jàhílíyà, Ànábì ti tẹ̀rì, ó sì ti tẹ̀rì nìyẹn. Mùsùlùmí kan ò gbọ́dọ̀ jí mọ́, àáfàá kan ò gbọ́dọ̀ jí mọ́. Ìmọ̀ wa sáré pé kí là á jẹ, kí là á jẹ, kí là á jẹ, tí kálukú fi wá ń lọ dá jàhílíyà padà wá sínú Islam, yóò rojọ́ rẹ̀ níwájú Ọlọ́run o, yóò sì jìyà rẹ̀ kó tó kó láyé, kó tó máa lọ jẹ ìtókù níwájú Ọlọ́run lọ́hùn. Thumma intaqala alayhi salatu wa salam liyursikha fi damiri al-umma mabda'a azima min mabadi rahma wal insaniya. Lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ṣe àlàyé òpó ẹ̀sìn fún wa àti ibi tí ẹ̀sìn Ọlọ́run bá ti dúró, ó kò ń bẹ̀, ó sọ àsọ́lẹ̀ fáwọn sọ̀hábà, ó sì sọ àsọ́lẹ̀ fún gbogbo ayé, ó kì wọ́n nílọ̀ níbi kí ló yẹ ká bójútó, kí ló yẹ ká ṣe lára ara wa. Ó sọ ọ̀rọ̀ yìí lọ títí Ànábì wa lọ dúró níbi báwo láti ṣe ṣèké ara wa, mabadi rahma, báwo láti máa ṣèké ara wa, wal insaniya, ìbójútó ọmọ ènìyàn tí wọ́n ń pè ní social lónìí, tó ń gba bíi social, ev social, ev social, ev social. Ànábì ló kọ́kọ́ sọ, ló sì júwe wa lọ síbẹ̀, ló darí mùsùlùmí lọ síbẹ̀, ló darí àwa mùsùlùmí lọ síbẹ̀. Tá a bá wá tẹ̀lé ẹ̀, tá a bá lò ó gẹ́gẹ́ bá Ànábì ti ṣe ṣàlàyé ẹ̀, àwùjọ wa ó tún dáa jù báyìí lọ. Ọlọ́run jẹ́ á lè gbọ́, Ọlọ́run jẹ́ á lè gbà o, Ọlọ́run jẹ́ á lè gbọ́, Ọlọ́run jẹ́ á lè gbà o. Àkọ́kọ́ ev social láwùjọ wa tó yá sí pé ibẹ̀ gan ni gbogbo ìjọba ayé wa parí sí lónìí, pàtàkì jùlọ nínú Benin àti ní gbogbo West Africa tá a wà yìí. Ààrẹ tí kálukú ń sá nísìn kò ju ayé gbọ́dà ìṣẹ̀mí àwọn obìnrin o, ìdáàbòbò àwọn obìnrin o, ìṣẹ̀mí àwọn obìnrin o, ìdáàbòbò àwọn obìnrin o. Níbi iṣẹ́ wọn, lójú ọ̀nà wọn, nínú ilé wọn, nínú fámìlì wọn, báwo láti dáàbòbò wọn? Ẹ má jẹ́ kí ìyàwó jẹ́ o, ẹ má jẹ́ kọ́kọ́ rẹ̀ ó lupa o tí bá ń lọ bí iṣẹ́, ẹ má jẹ́ káwọn ọkùnrin kan kí wọ́n tún máa dùn lẹ́yìn rẹ̀ láti fi ba bí iṣẹ́ rẹ̀ jẹ́, láti fi dààmú rẹ̀. Gbogbo eléyìí nìsín la ṣẹ̀ṣẹ̀ wá ń gbé jáde, níjọba ṣẹ̀ṣẹ̀ wá ń sáré lórí ẹ̀, ní kálukú ṣẹ̀ṣẹ̀ wá ń sáré lẹ́yìn ẹ̀. Ẹ ò gbà tí Ìsìláàmù ti sọ. Ǹjẹ́ tá a bá dúró lórí tí Ìsìláàmù sọ fún wa ni, ìṣẹ̀mí ayé wa ìbá dáa bí ìbá má dáa? Wàláhi, tá a bá tẹ̀lé ní tá nàbì sọ, wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Idh awsa bin nisa'i khayra. Nínú kútúbà yìí, Ànábì jẹ́ oyé wa ń bẹ̀ wípé aláwọn obìnrin wa, ká bójútó wọn dáadáa, ká sì ṣe dáadáa fún wọn. Àsìkò tá ń lọ lọ́yìí, wa kam tahtaju al-mar'a fi kulli asrin min al-usur ila man yahmiha min al-zulmi wal-istiglal wa ila ri'ayati al-abi wa-zawji wal-ibn. Àsìkò tá ń lọ lọ́yìí, gbogbo obìnrin lónìí ló ń bùkátà sẹ́ni tó fẹ́ bójútó, ẹni tí ọmọ dáàbò rẹ̀ bò. Tí wọ́n bá ṣàbòsí rẹ̀, ta ni ó pè? Tí wọ́n bá da ọ̀rọ̀ rẹ̀ rú, ta ni ó pè? Ọ̀rọ̀ kó wá ti wá tayọ ara rẹ̀. Lọ́lọ́wọ́n bàbá alẹ́kẹ́ ọlá ṣe ń sọ fún wa ní lànàbí ọmọ sọlọ́sẹ̀ ṣe sọ fún wa ní hajjatul wada, ní kútùbà rẹ̀ wípé ẹ bójútó àwọn obìnrin o. Ọkọ tí ó bá bójútó ìyàwó rẹ̀, wàhálà níyàwó rẹ̀ ó máa ṣe, wọ́n ṣàbòsí rẹ̀, wọ́n sì jẹ́ níyà. Òun ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ìjọba fi wá ń kíreyétì, níjọba fi wá ń dánlẹ̀ lónìí káàkiri káàkiri àwọn ibi tí wọ́n lè pẹjọ́ sí. Bẹ́ẹ̀ nìkan bá ṣàìdá fóbìnrin kan, kó pe ONG báyìí, kó pẹjọ́ síbẹ̀.
Kó pe ilé iṣẹ́ báyìí, kó pẹjọ́ síbẹ̀. Wọ́n wá wà ń dúró láti máa ṣàbójútó àwọn obìnrin yẹn. Ìfitẹ̀lé àsọ̀ọ́lẹ̀ tá nàbì sọ ní sallallahu alayhi wa sallam. Nígbà tí sẹ̀ríà Ọlọ́run ti jẹ́ ká nàbì ọmọ wípé ayé ó padà wá kángun síbẹ̀, ayé ó padà wá forítì síbi tí obìnrin ò ní rí ìrọ̀rùn nínú ìṣẹ̀mí ayé. Fìtínà ní láàárọ̀, fìtínà ní lọ́sàn-án, ìdààmú ni ní gbogbo ìgbà. Àfi ká tètè bá wá ẹni tí ó lè jẹ́ alábòjútó, aládùúrótì pàtàkì fún un. Bàbá rẹ̀ ń bójútó, ọkọ rẹ̀ ń bójútó, àwọn ọmọ ń bójútó. Gbogbo eléyìí ò dúró ń bẹ́ o, gbogbo eléyìí kò dúró ń bẹ́. Ààyè kan gbọ́dọ̀ tún ga tó yẹ pé ibẹ̀ láti mọ kó ẹjọ́ lọ tó lu ààrẹ ó fi mọ jáde kúrò nínú gbogbo àwọn ìṣòro yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ yìí o. Thumma khatama nabi sallallahu alayhi wa sallam khutubatil wada mubayyinan lil umma anna sabila al-izzati wat-tamkin la yakunu illa bitamassuki bi kitabillahi ta'ala. Àwọn mùsùlùmí òdodo, ẹtújá lọmọ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò gúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nínú kútúbà yìí àyàfi ìgbà tó ṣàlàyé fún wa wípé àgbéga, iyì, àtẹ̀yẹ, àtẹ̀yìn kò ní máa bẹ fún Ìsìláàmù o àtàwọn mùsùlùmí o, àfi ìgbà tí wọ́n bá pàtàkì alukur'an, tí wọ́n sì di alukur'an yìí mú jigbín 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 báyìí. Wa yaqra'unahu ana al-layli wa atrafa an-nahar, tí wọ́n sì ń kà á ní gbogbo ìgbà. Wa yatadabbaruna, tí wọ́n sì tún ronú sí gbogbo àwọn àyà tó wá ń bí yé ń bẹ̀. Yatadabbarunahu, tí wọ́n ń ronú sí gbogbo àwọn àyà àtàwọn ọ̀rọ̀ táwọn Ọlọ́run tá a sọ sínú Al-Qur'an. Níjọ́ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ìjọ náà ní iyì àtẹ̀yẹ ó tó mọ́ ọbẹ̀ fún wọn o. Bá a bá wá wo ìṣẹ̀mí gbogbo ayé lónìí, tá a bá lọ wo àwùjọ tí wọ́n ti dì mọ́ Al-Qur'an, tí wọ́n pàtàkì rẹ̀, tí wọ́n mú ní nǹkan, tí wọ́n ń lò ó, tí wọ́n ń kà á, tí wọ́n ń tọ̀ ọ́, tí wọ́n ń bójútó, á rí i pé àwọn Ọlọ́run kọ́lá fún láyé lónìí o. Àwọn Ọlọ́run kó ọlá fún láyé lónìí. Lọ́lọ́run sì ń dáàbò rẹ̀ bò wọ́n. La yamassuhu illa al-mutahharun. Al-Qur'an ni. Àwọn ìyẹn tí Ọlọ́run ọba fi Al-Qur'an sọ́dọ̀ wọn, tí wọ́n dì mú, tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe, tí wọ́n ń kà ní gbogbo ìgbà, àwọn ni wọ́n róore gbà o, àwọn ni wọ́n ráàánú gbà o, àwọn ni wọ́n rọ́lá gbà o. Gbogbo àwa tá a wá ń bẹ lónìí tá a ka Al-Qur'an kún láàfáà, lọ́mọ kéwú, ní mùsùlùmí, lọ́kùnrin, lóbìnrin, tí ó ka Ìsìláàmù, tí ó ka Al-Qur'an kún, tí ò pé Kùránì ní nǹkan pàtàkì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa wípé ẹ lè rí iyì, ẹ lè rí ẹ̀yẹ o, àyàfi tí Kùránì bá ń bẹ nínú ẹrù yín. Kèé wá ṣe Kùránì pé mo ṣe wòlímà, kèé ṣe Kùránì pé mo ṣe wòlímà. Bọ́ bá ṣe wòlímà tí ó bá máa ka Kùránì, mélòó mélòó ọmọ obìnrin míì tó ṣe wòlímà tó sì wà nínú ilé Kiriyó lónìí tí ń bímọ, àbí tó wà nínú ilé aláwo lónìí tí ń bímọ. Mélòó mélòó ọ̀pọ̀lọpọ̀ náà tó ṣe wòlímà tí ò lè dá nǹkan kankan nínú Al-Kùránì yẹn mọ́ lónìí. Al-Kùránì yìí ni ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí Ànábì sọ fún wa wípé òun ni mo fi lélẹ̀ fún yín o, bí n bá ti lọ ẹ dìímú o, bẹ́ẹ̀ bá ti dìímú dáadáa ìṣẹ̀mí yín ó dáa, bẹ́ẹ̀ bá dìímú dáadáa ìṣẹ̀mí yín ó rọrùn, bẹ́ẹ̀ bá dìímú dáadáa Ìsìláàmù yín ó dáa, Ọlọ́run ó sì gbà á lọ́wọ́ yín. Ọ̀dà Al-Kùránì náà dà lónìí, Al-Kùránì náà dà lọ́wọ́ gbogbo wa lónìí, Alukurani náà dà lọ́wọ́ gbogbo wa, àtàfà àtọmọ kéwú, Kùránì dà lọ́wọ́ wa lónìí. Deux droites parallèles ní gbogbo wa báyìí. Alukurani ń lọ lọ́tọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà ń lọ lọ́tọ̀, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń lọ lọ́tọ̀. So àjọ fẹ́ sí lórí ọ̀nà kan náà mà. Àmọ́ àwọn tí wọ́n sì yẹ̀nà Kùránì lẹ̀, wọ́n mara wọn o. Àwa ò ní ṣìnà rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, a sì ní kó lójú ọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ iná bá sì ti ṣe tán wípé ẹ fẹ́ kó ń bẹ̀, Ọlọ́run ó máa tọ́ yín sọ́nà, yóò sì máa tọ́ gbogbo wa sọ́nà ń bẹ̀. Mẹ́ àmọ́ gbogbo ẹni bá lóhun ò dúró ti Alukurani, Kurani yìí ò tóhun, Kírú ẹni bẹ́ẹ̀ lọ́mọ yìí pé iṣẹ́ tá a fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti pè ní irọ́ nìyẹn o. Irú ẹni bẹ́ẹ̀ ti sọ yìí pé ọ̀rọ̀ tá Ànábì sọ ní hajjatul wadaa rẹ̀, ọ̀rọ̀ yìí ò fẹsẹ̀ múlẹ̀, nítorí pé nínú hajjatul wada lè Ànábì ti sọ fún wa sallallahu alayhi wa sallam wípé ẹ lọ́ọ́ di alukuraani mú, káfa ọkà kọ́ máa tún ká, kọ́ máa ronú sí tafsiru rẹ̀, kọ́ máa ronú sí gbogbo àwọn àlàyé tí ń bẹ ńbẹ̀. Ànábì sọ bẹ́ẹ̀ fáwọn sọ̀hábà. Wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n tẹ̀lé, wọ́n mú lò, ìgbésí ayé wọn dà, ìṣẹ̀mí wọn dà. Àwọn tó tún tẹ̀lé wọn náà rí dáadáa ṣe, àwọn tó tún tẹ̀lé wọn náà wọ́n rí i mú, wọ́n ṣe é, Ọlọ́run gbà á lọ́wọ́ wọn. Kí ló wá dé àwa tá a dé lónìí? Gbogbo ohun tí Ànábì kà kalẹ̀ fún wa nínú Hajjatul Wada yìí, tí gbogbo wa náà bá lọ wò ó nísìn, á rí wípé yìí tí ń jẹ wá níyà láwùjọ wa lónìí, òun lànábì ti júwe sínú Hajjatul Wada nínú kútùbà rẹ̀ tó sọ tó kà nínú kútùbà tá Ànábì kà fáwọn sọ̀hábà rẹ̀ ní Àràfá ní hajj ìgbẹ̀yìn tó lọ. Òun náà sì ní hajj ẹ̀yọ̀kan ṣo tá Ànábì lọ. A ti sọ ṣáájú tẹ́lẹ̀ wípé lẹ́yìn hajj yìí, oṣù 3 péré lànábì lò láyé tànábì fi jáde kó láyé. Ẹ wá wo ọ̀rọ̀ ojúlówó ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ oníyebíye tí Ànábì sọ kalẹ̀, báwo la ṣe wá tẹ̀lé rẹ̀? Gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ á padà sẹ́yìn ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ká lè tètè rọ́nà lọ, ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ká lè tètè nísinmi, ká sì tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tọ́lọ́run ọba rán níṣẹ́ wáyé, rahmatan linnas, wa ma arsalnaka illa rahmatan linnas wa illa kafatan linnas bashiran wa nadhira. Ìrẹ́ Ànábì àfi ọ́ ránṣẹ́ sí ayé sí gbogbo àwọn èèyàn ni, lọ jẹ́ onírò dùnú fún wọn, lọ fún wọn nírò dùnú, sì lọ kí wọn nílọ níbi gbogbo ohun tí ó dáa, kí wọ́n nílọ mbẹ́, júwe ohun tí ó dáa fún wọn. Gbogbo ẹ̀dá Ànábì kà yìí fáwọn sọ̀hábà, àwọn tó jẹ́ mùsùlùmí ó sọ fún wọn. Ẹni tí í ṣe mùsùlùmí kan tó bá gbọ́ kútúbà Ànábì yìí tọ́ka ní hajjatul wada, yóò gbà wípé èyí tó jẹ́ tòun náà ń bẹ ń bì. Ẹ má para yín, kì í ṣe mùsùlùmí nìkan. Ẹ má gbára yín níbi owó, kì í ṣe mùsùlùmí nìkan. Ẹ má fìyà jẹ àwọn obìnrin yín, kì í ṣe mùsùlùmí nìkan. Ẹni tó bá wá jẹ́ mùsùlùmí o, kóhun tó wá fi kún tiẹ̀ wípé o, Al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run tóun gbẹ́dọ̀ dìmú láyé ni o. Gbogbo ìwọ tí wọ́n fi Qur'an fi bẹ̀, tí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run fi bẹ̀, tó gbọ́, ó dìgbà tí wọ́n bá fi oògùn bẹ̀ ọ́, tí wọ́n bá fi ọya bẹ̀ ọ́, tí wọ́n bá fa àwọn òòṣà fi bẹ̀ ọ́, kó o tó gbà, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wọ̀. Gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ á yí padà, ẹ jẹ́ á tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ká sì tẹ̀lé àwọn ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn àsọ́ọ̀lẹ̀ rẹ̀ tó sọ fún wa ní gbogbo àwọn àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan. Kútúbà tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe nínú Hajjatul Wada, kútúbà tó pọ̀ ní, èyí tó ṣe ní Mínà ń bẹ tó fi sọ̀rọ̀, èyí tó ṣe ní Muzdalifa ń bẹ tó fi sọ̀rọ̀, ṣùgbọ́n èyí tó ṣe l'Áràfá òun gángan ló gbajúmọ̀ pẹ̀lú kútúbà tí Hajjatul Wada. Hajjatul Wada ní pé hajj tánàbí ṣe tí ó ṣe míì mà tó fi dígbére fáyé. Àwọn ọ̀rọ̀ tó wá sọ níbẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ oníyebíye, òun ni àwọn sọ̀hábà ni wọ́n kó jọ, òun la wá mú wá lónìí, la tó fi ń pera wa sákìyèsí wípé kí mùsùlùmí ó tají, kó rántí àsọ́ọ́lẹ̀ tí ànábì rẹ̀ sọ fún, iṣẹ́ tí òjíṣẹ́ rẹ̀ jẹ́ fún, èyí tí Ọlọ́run bá bá lékè ọlá fi rán sẹ́ni kọ̀ọ̀kan wa. Nítorí pé èyí tí ń jẹ́ ṣẹ̀ríà náà gangan òun nìyẹn o. Nítorí pé yìí tá a mọ̀ ní ṣẹ̀ríà òun náà ni hiya al-ahkam allati sannaha Allahu ala ibadihi ala lisani rasulin mina rusul. Àwọn ìdájọ́ àti òfin èyí tí Ọlọ́run ọba àlekè ọlá tó fi ránṣẹ́ sí àwọn ìjọ àwọn ẹrú rẹ̀ lórí ilẹ̀ gba hàn ọ̀kan nínú àwọn òjíṣẹ́ rẹ̀. Al-ahkam allati sannaha Allahu subhanahu wa ta'ala li ibadihi ala lisani rasulin mina rusul. Ìtí ń jẹ́ ṣẹ̀ríà nìyẹn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ sí pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí tà nábì mú wá fún wa, ẹ jẹ́ á gbọ́ ká gbà o, ẹ jẹ́ á gbọ́ ká tẹ̀lé rẹ̀. Bá a bá gbọ́ tá a bá gbà, bá a bá gbọ́ tá a bá tẹ̀lé rẹ̀, láfi nísinmi láyé, láfi nísinmi ní sàárè, láfi nísinmi níwájú Ọlọ́run. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fúnra ara Ọlọ́run ló rán níṣẹ́, fúnra ara Ọlọ́run ọba ló gbé dìde, ó sì jẹ́ iṣẹ́ yìí pípé, Ó sì júwe gbogbo ohun tí Ọlọ́run ọba rán. Ó jíṣẹ́ ọkùnrin, ó jíṣẹ́ obìnrin, ó jíṣẹ́ ọmọdé, ó jíṣẹ́ àgbàlagbà, ó jíṣẹ́ ẹrú, ó jíṣẹ́ ọmọ. Gbogbo wa la sì gbọ́ṣẹ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́. Ó wá dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa ká mú ká lò ó. Ọba tí máa fún ní ṣe, tí máa kún ni lọ́wọ́, tí máa tini lẹ́yìn, tí máa bá ní ṣe, yóò kún gbogbo wa lọ́wọ́ o. Ayé wa Ọlọ́run jọ̀ọ́ dá o, ọ̀run wa Ọlọ́run jọ̀ọ́ dá o, títàn wa Ọlọ́run jọ̀ọ́ dá o, àtúbọ̀tán wa Ọlọ́run jọ̀ọ́ dá o. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù iṣẹ́ náà, bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àrúkọ́ṣe, Ọlọ́run wa dákun bá ní kún wọn lọ́wọ́, bá ní tì wọ́n lẹ́yìn o. Gbogbo àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ náà tí wọ́n ń gbé ohùn sókè, tí wọ́n ń yí sísàlẹ̀, tí wọ́n ń yí sókè, Ọlọ́run ọba dákun bá ní kún yín lọ́wọ́ o. Má dààmú yín o, má yẹ̀yẹ́ yín, má dojú tì yín o. Gbogbo ẹ̀yin náà tẹ́ wá ń wò wá nílé lóko lájò, Ọlọ́run má fọ́ yín lójú o, Ọlọ́run má dì yín létí o, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rí nira o. Gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba dákun má ṣe sọ́ di dùnú àtayọ̀ mọ́ wa lọ́wọ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا